Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Zazu ará àdúgbò tuntun dìde o. Zẹ̀ Zazu zẹ̀, ó pọ̀ létí zẹ̀, ó yẹ kétí máa gbọ́ zẹ̀. Portable Baddo gbémi trabayé zẹ̀ zẹ̀ kan kò tẹ̀rí ẹ̀ pókópókópókó Badosnẹ́ pẹpẹsnẹ́ méníméní wèrè wà ńlé. Ẹ jẹ́ túbẹ̀ yẹn pé méníméní wèrè wà ńlé zẹ̀ ha rẹpẹtẹ zẹ̀ unruly zẹ̀ badoli zẹ̀ P Prime gbémi débẹ̀ zẹ̀ ababẹ̀jẹ́ azarailu ẹ̀pà mofos cannot keep am. Ẹ jẹ́ fòbí yẹn. Zazu zẹ̀ ṣíhàkà zẹ̀ ìkà zẹ̀ tẹ́ sójú ẹ̀ zẹ̀ tẹ́ sójú ẹ̀ bíi tálágà zẹ̀ ayé Gaza zẹ̀ ẹ̀jẹ̀ lójú bíi ti Abacha zẹ̀ rojú pa zẹ̀ lẹ́ ojú pa zẹ̀ máa rẹ́rìn. Ọlọ́mọ àjẹ́ kí bọ́ ikú báyọ̀, èmi náà ti fẹ́ ranjú. Má rẹ́rìn zẹ̀ kálá zẹ̀ dájú zẹ̀ wúwa ìkà zẹ̀ Zazu bizua bizua àbí kí ló kọ yìí kòkòtò zẹ̀. Mo ṣọ́pọ̀ àwọn ọmọ pé yìí bàbá yìí ti lọ sínú ayé o, bàbá yìí ti lọ sínú, ó ti sọnù pátápátá. Mi ti sọnù o, mo lọ wo lyrics ẹ̀, ó wà online o, nítorí mo kàn try iṣẹ́ mo ti kúrò Nàìjíríà ti pẹ́, but ẹ tó bá lóun ò gbúrò nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Zazu bọ̀bọ̀ yìí, á jẹ́ pé ẹni yẹn ṣe bí main media yìí, Punch ni mo ṣí síwájú mi yìí. Mo ṣí Punch, mo dẹ̀ tún ṣí The Sun. Gbogbo ẹ̀ ló gbọ́ nǹkan tí ó ń lọ. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ti subscribe sí channel, ẹ má jẹ́ kí n gbàgbé yẹn, ẹ bá mi subscribe, kẹ́ ẹ like fídíò yìí, kẹ́ ẹ tún bá mi share, kẹ́ ẹ dẹ̀ bá mi tẹ notification bell, ẹ bá mi subscribe. Channel wa ń sọ ní abẹ́lẹ̀ lẹ́yìn analytics wa pé bí less than 25 people, let's say 25% àwọn tí wọ́n wò wá ni wọ́n sì subscribe, so kẹ́ bá subscribe, ẹ ṣé gan ni. Ọwọ́ ọlọ́pàá, wọ́n ní àwọn police Ogun State pé wọ́n ti kó àwọn ọmọ àwọn èèyàn mẹ́sàn-án tó jẹ́ pé àwọn alátìlẹ́yìn popular singer Habib Okikiola tí wọ́n ń pè ní Portable lọ sí magistrate court kan tó wà ní Ìṣàbọ̀, Abẹ́òkúta, torí pé ó dojú ìjà kọ àwọn òṣìṣẹ́ Ọ̀tà Zonal Planning Authority under the Ministry of Physical Planning and Development. So wọ́n dárúkọ gbọ́ àwọn bẹ́ẹ̀ yẹn. Kọ́tọ́ sọ ni pé wọ́n felony, èwo ni felony Yorùbá náà ṣá? Assault and restriction, well, armed with cutlasses and guns, conduct likely to cause breach of public peace and intending to kill, pé díẹ̀ ló kù kan pa àwọn òṣìṣẹ́ town planning tí wọ́n lọ ṣe iṣẹ́ wọn, tí wọ́n ń ṣe iṣẹ́ tíjọba rán wọn. But gbogbo àwọn tí wọ́n kó lọ sílé ẹjọ́ sọ pé àwọn ò mọ̀, àwọn ò mọ̀, pé àwọn ò jẹ̀bi. Ṣó ti yé yín? Wọ́n ní àwọn ẹ̀ṣẹ̀ àwọn people yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ yìí, àwọn ọmọ ẹlẹ́yìn Zazu yìí, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ yìí lọ́jọ́ Wednesday last week, wípé ìṣe ni wọ́n assault àwọn ọlọ́pàá, tí wọ́n dojú ìjà kọ wọ́n, tí wọ́n bá wọn wọ ẹ̀kẹ́ gan, tó ń fẹ́ ṣá wọn, tó ń fẹ́ lù wọ́n, tó yẹ pé àwọn ṣàfẹ́ lù àwọn town planning. Ah, ẹjọ́ ẹlẹ́jọ́ ṣòro rò ṣá. So wọ́n ní àwọn yẹn ṣiṣẹ́ wọn tíjọba rán wọn, ṣùgbọ́n Zazu dẹ àwọn ọmọ ẹ̀ sí wọn láti bá wọn jà, láti dojú ìjà kọ wọn, láti fìgboro hàn wọ́n. So pé well, ìṣe ni wọ́n tún wá post kíní yẹn ní orí social media wípé Zazu sọ pé Ogun State government pé wọ́n á seal, wọ́n á ti ibi tí òun ti ń ṣe òwò òun, wọ́n á ti pa, nítorí pé ibẹ̀ yẹn kò níwèé àṣẹ kọ́lé. Ó wá ní pé anyway, Zazu ṣàṣọ títí ẹ̀. Apá kìíní nìyẹn tí Zazu tó dojú ìjà kọ àwọn iṣẹ́ ìjọba. Kò ṣe first time tí bọ́bọ́ yìí máa ṣe kíní ẹ̀ lélẹ́yìí o. Ó ti lu, bóyá ó gbá pásítọ̀ kan létí rí ni, ó dà kó ti kí fáwọn ọlọ́pàá rí náà tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó níbi tí mò ń lọ o. Ṣe rí orúkọ ọmọ ló ń rọmọ? Ẹ rí i pé, I mean, mi ò sí gbòòrò débi pé màá mọ orin tó kọ, but mo lọ pé ṣé mo lè rí lyrics ẹ̀ ṣàkódẹ wọ́n mi mo rí online. Ẹ rí orúkọ tó ń pera ẹ̀, ẹ dẹ̀ rí pé orúkọ ọmọ ó ń ro ọmọ. Kọ́lọ́n ṣàjọ kó bá àwọn òbí ẹ̀ wò, kẹ́ni tó ti gòkè kó má tún wá padà já wá sílẹ̀, kó má di ẹni ẹ̀yìn. Torí tó bá ṣe pé wọ́n ní ìsọlẹ́nu àti wàhálà àti bìlísì àti jọ̀gbọ̀n àti làásìgbò.
Ní pé kó kíkí ẹ̀ kó máa fi gbéra ni. Tó bá dé stage kan, mi ò sọ pé kíní ẹ̀ ṣì máa jẹ́ fún. So lẹ́yìn tí wọ́n kó wọn lọ sílé ẹjọ́, ìṣe ni Ogun State government náà wá bẹnu àtẹ́lù nǹkan tí Habib Òkìkíọlá, tí gbogbo èèyàn mọ̀ sí Portable, tí wọ́n ṣe yìí. Ó lè wà nù Punch o, òun náà ni mo ṣe ń dá sí. So wọ́n ní àwọn òṣìṣẹ́ ìjọba wípé wọ́n attack wọn ní báà ilé ìmọ̀tì Portable. Wọ́n ló bẹ́ẹ̀ wà ní Ìyànà Lùgbò ní Sango Ọ̀tà, l'Ogun State. So statement ọ̀rọ̀ yìí ti dọ́dọ̀ governor o, pé àtẹ̀jáde kan láti iléeṣẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà fún iṣẹ́ àkànṣe lórí ìròyìn, the special adviser to Governor Abiodun on information and strategy, Káyọ̀dé Akínmádé, lọ́jọ́ Friday sọ pé nǹkan tí Portable ṣe, pé Portable ti jẹ́ serial dissident and unrepentant rascal who has been in the habit of assaulting government officials without provocation, pé ó ti jẹ́ ọmọ kọ̀lọ̀rọ̀sí kan, ọmọ ọ̀tá, ọmọ burúkú, ọmọ àkọ́gbà àbí ikọ̀ unrepentant rascal tó jẹ́ pé ó ti dìwà, ó ti wọ lẹ́wù pé kó máa bá àwọn òṣìṣẹ́ ìjọba, kó máa bá wọn jà, àbí kó ṣáà máa tẹ ojú ìjọba ní ojúmọ́lẹ̀. Mo ti rántí issue tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá. Ó dà pọ́n ní kó lọ arrest ẹ̀ ní tó wá show wọn ṣá, tó later tó wá ń bẹ̀ wọ́n, tó wá ń ṣoríṣiríṣi. Now, wọ́n nílé tí Portable ṣe gbẹ̀yìn yìí o, wípé lórí àwọn èèyàn tí wọ́n lọ ṣiṣẹ́ tíjọba rán wọn ni. Wọ́n ní pé nǹkan tó ṣe yìí, pé nǹkan ìwà dójútì ni ló wù, wípé kò dẹ̀ ṣe ìwà tíjọba lè fi ara mọ́, gẹ́gẹ́ bí ibi tó gbé gbogbo wàhálà tó bá wọn fà yẹn, ó ti pọ̀ jù. Ṣó ti yé? Wọ́n ní pé consider the degree of pandemonium and panic it causes, pé gbogbo ìgbà tó bá ti tí nǹkan bá ti tó bá ti ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ báyìí, pé ó ṣe ló máa ń da gbogbo ìlú láàmú. So àtẹ̀jáde governor yẹn wá sọ pé ìjọba Abíọ́dún, pé àwọn ready láti fọ́ gbogbo ìlú mọ́ fún gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń ṣe àwọn nǹkan àìtọ́ ní àwùjọ, tí ìwà wọn kò dẹ̀ bá ti ọmọlúàbí mu. Bọ́n ṣe sọ nìyẹn pé government is serious about the distinct values of ọmọlúàbí ethos at all times. Ó ṣàṣọ gbogbo kíní ẹ̀ ṣá. Wọ́n ní ọ̀nà tí Portable, mò ń kà láti inú Punch ni mo wá ń túmọ̀ ẹ̀ sóyìnbó. Wọ́n ní ọ̀nà tí Portable àti àwọn ọ̀bàyéjẹ́, àwọn ọmọ ọ̀ta tí wọ́n gbà láti fi attack àwọn OGPDPA, Ogun State Property and Development whatever ṣá, ni pé ó yanilẹ́nu gan, tó fi jẹ́ pé ìwà ọmọlúàbí, ó fi hàn bí ìwà ọmọlúàbí bí ó ṣe ṣe pàtàkì, bí àwọn èèyàn ṣe mú lókùnkúndùn ní àwùjọ, pé ó jẹ́ a disgrace to the state. Governor Abiodun wá sọ pé òun bẹnu àtẹ́lù ìwà yẹn is primitive and indecent, ipe ìwà ẹranko ni, pé ìwà tí ò dẹ̀ bójúmu ni. Ó dẹ̀ sọ pé òun máa make sure pé ẹnikẹ́ni tó bá ti ń tẹ ojú òfin ìjọba mọ́lẹ̀, wípé ẹni yẹn ó kojú òfin, pé wọ́n fi ọwọ́ òfin mú, pé wọ́n dẹ̀ fi jó òfin, no matter bí ẹni yẹn bá ṣe tó ní àwùjọ. Ìyẹn jẹ́ látinú Punch. Ẹ jẹ́ kí a mú nǹkan tí The Sun tó sọ kí ìní on the 11 February. Ìtí wọ́n kọ́ kà tó jẹ́ pé wọ́n fi sọ nǹkan tí Portable ṣe on the 6th of February nínú Punch. Eléyìí tí ìjọba fi tẹ àtẹ̀jáde, ìyẹn jẹ́ on the 8th of February. Eléyìí tí The Sun sọ yìí, ó jẹ́ on the 11th of February. 11 February yẹn, òun làwa ṣì wà níbí ilẹ̀ Amẹ́ríkà, but ó ti di on the 12 ní ọ̀dọ̀ yín ní Nàìjíríà, torí ìrọ̀lẹ́ ni mò ń ṣe kíní lọ́dọ̀ wa. So but on the 11, èní làwa 11 làwa ṣì wà lẹ́nìí. Ó ní controversial singer Habib Olalomi Badmus, known as Portable, has called out his father for not intervening in his ongoing dispute with Ogun State government. Ó ní pé Zazu ipe ó ti has called out his father, ó ti pariwo bàbá ẹ̀ síta pé bàbá ẹ̀ kò dá sí ọ̀rọ̀ yẹn, pé kò tètè, bàbá ẹ̀ ò tètè kó gìrì mọ́rọ̀ yẹn nígbà tí wàhálà òun àti àwọn òṣìṣẹ́ ìjọba yẹn tó ṣẹlẹ̀, pé bàbá ẹ̀ ò dìde gìrì láti lè jẹ́ kí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé kó má fẹ̀jú tó yẹn. Ó ní pé Portable, wọ́n á sọ gbogbo nǹkan tí Portable ṣe, bó ṣe bá àwọn people yẹn jà àti bó ṣe pé ọmọ ọ̀tá sí wọn láti nà wọ́n. Ó sọ pé bàbá òun, ẹ máa gbọ́ o, ṣé ọmọ lélẹ́yìí? He said that his father has been collecting and spending his money, but he failed to go to the station to defend him. Pé bàbá òun ti ń gba, pé bàbá òun máa ń gba owó òun, pé bàbá òun máa ń fún bàbá òun lówó, bàbá òun dẹ̀ máa ń náwó òun gẹ́gẹ́ bóun ṣe ń náwó fún, pé bàbá òun ò dìde láti lọ sí police station láti lọ defend òun. Ó ní pé the son sọ pé making additional charges against his biological father, the Sasu crooner, Alleged that the latter did not settle the individuals who came to check his property. Ó ní nǹkan tó fi ń bẹnu àtẹ́lu bàbá ẹ̀, tó ṣe ń sọ̀rọ̀ sí bàbá ẹ̀, òun ni pé bàbá àwọn ò settle àwọn èèyàn tí wọ́n wá lọ́jọ́ yẹn. Settle yẹn ni pé kó fún wọn ní owó kọ́bẹ́, bí pé kó ṣáà fún wọn lẹ́gùn jẹ, kó ṣáà kó settle wọn, ẹ ti mọ settle ṣá. Ipe tó bá yẹ pé bàbá wọn settle wọn, àwọn official yẹn ni àwọn tó wà yẹn, ipe kò bá ti lọ bó ṣe lọ yẹn, pé ìbá ti pè wọ́n sẹ́yìn, kó rárá fún wọn lówó ẹ sábà mú ṣe ti understand, pé bàbá wọn ò ṣe nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ. Ṣé ẹ jẹ́ n béèrè náà torí Ọlọ́run, ṣé ọmọ ni Zazu eléyìí? Ṣé ọmọ òun ló máa sọ fúnra ẹ̀ pé òun ni ìkà, òun ni ó ṣàdárúkọ oríṣiríṣi, má rẹ́rìn, lẹ́jú pa, rọ́jú pa, rọ́jú pa, ẹ̀jẹ̀ lójú bíi tàbáṣà? Ṣé ọmọ rẹ̀ nẹ́jẹ̀ lójú? Azarailu, orúkọ mi táwọn ẹlẹ́sìn kan máa ń pe Sátánì nìyẹn, àìmọ̀ unruly, pé ọmọ tí ò tiẹ̀ gbọ́, tí ò gbọ́ ó tó ń bẹ̀ ni, tí ò gbọ́ wá, tí ò gbọ́, tí ọmọ àbíkọ́ àkọ́gbà, ọmọ tí wọ́n lè bá wí pẹpẹ sinẹ́. Ṣọmọ rẹ ata máa ń bímọ rẹ ni. Ṣẹ́ẹ̀rí, orúkọ ọmọ ló ń rọmọ. Orin ló gbé bọ̀bọ̀ ìjáde. Mò ń kà lórí íńtánẹ́ẹ̀tì ni o, mi ò mọ̀, mi mọ̀ sórí o, kò tiẹ̀ freak mi. Ṣùgbọ́n ṣe rí, mi mọ̀ ẹni tó máa ṣe o. Ọ̀rọ̀ yìí ti tú bàbá Zazu síta, ó dẹ̀ ti tú Zazu fúnra ẹ̀ síta. Ṣé ọmọ tó wá ń sọ̀rọ̀ sí bàbá ẹ̀, ṣe rí, ẹ̀jọ́ kò sí báwọn máa ṣe bá wọn bá ṣe tó láyé kọ́ lọ́n jọ. Mo sọ sínú ìkànnà àwọn fídíò mi wípé kéèyàn má fi ọmọ ṣe retirement plan. Ó wà ńbẹ̀, ẹ lọ wò pé "Don't make your children your retirement plan." Ó wà nínú If You Ask Jimmy, which is my English channel. Eléyìí is ó deep gan, wípé kéèyàn má fi ọmọ ṣe retirement plan. Mo mọ̀ọ́mọ̀ má change ọ̀rọ̀ yẹn kúrò ní retirement tó ti bá sọ pé ìfẹ̀yìntì. Àwọn ìtumọ̀ kan gbà mí, ó lè jẹ́ káwọn èèyàn má tètè follow, kọ́ má tètè get nǹkan tí èèyàn sọ. Ṣe rí nǹkan tí Zazu ń ṣe, nǹkan tó ń ṣe ó yé, ṣùgbọ́n tí ẹ bá wò ní ìrísí ẹ̀, ẹ wo bó ṣe ya tattoo sára, ṣe gbogbo ẹ̀, kó ẹ tó bá ya tattoo bóyá yẹn ò but ẹ wo, ẹkùn tí ẹ wò, tí ò bá ṣe pé bóyá Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́, Ọlọ́run kan gbà fún, Ọlọ́run kan gbogbo, Ọlọ́run kan gbé ṣíṣe dé ni, ta ló máa fẹ́ bá rúbọ yẹn dà nǹkan pọ̀? Ẹ wo irú ọmọ tó fẹ́lẹ́, ọmọbìnrin tó ọmọ ìyàwó kábíyèsí yẹn, tó yẹ kó ra máa ṣe nǹkan ẹ̀ lábẹ́lẹ̀, kó náà orí ẹ̀ máa wú, ìṣe ló tún wá fi ń yẹ̀yẹ́ àpèrè yẹn, ó yẹ̀yẹ́ ọmọ yẹn, ó yẹ̀yẹ́ ipò ọba, ó yẹ̀yẹ́ gbogbo Yorùbá, ó tún wá ń sọ oríṣiríṣi pé àwọn kan ò ní pop níbì kan. Ẹ tí ẹ lè rí kán tẹ ọmọ òun náà ló máa lọ sí event tó máa mú kinní, tó máa mú owó òkè pọ̀n bí ọ̀bọ, tó gbogbo èèyàn ló máa bú, gbogbo èèyàn ló máa bájà, gbogbo àwọn tó gbé sókè náà ló ń bájà. Mi sọ pé kéèyàn máa ní ìgboyà, kó máa ṣẹ̀wọ̀n, wọ́n tẹ̀lé ẹlẹ́ṣẹ̀ ni pé ó máa ń jẹ́ṣẹ̀ pé boxer ni. Ṣùgbọ́n táyé bá ń yẹ̀yàn, yẹ kí wọ́n máa ṣọ́ra. Táyé bá dẹ̀ ń dùn, wọ́n ní àwọn bàbá wa kan nígbà tá a kéré, bàbá church la máa ń pè bàbá yẹn, á ní tó bá ń dùn ká máa fura. Ṣẹ̀tẹ̀ rí pé bọ̀bọ̀ ìtẹ̀ wá last tó yìí, wọ́n bá pé generation tá wà tí àwọn èèyàn kì í máa ń kà nǹkan sí ni, tó fi jẹ́ pé ó fẹ́ jẹ́ pé ẹ̀kọ́ tó ń kọ́ àwọn ọmọ ọ̀sìn òun ni pé bí èèyàn bá ṣe burú sí, tí ò bá ṣe dá sí, tí ìwé ò bá ṣe bàtà àwùjọ mọ́ mu sí ni àwọn èèyàn ṣe máa reward ẹ̀, òun náà ṣe máa tẹ̀lé tó. Nítorí nǹkan tó ń ṣe yìí, ẹ wo bó ṣe gbé bàbá ẹ̀ síta. Àwọn èèyàn á ti máa sọ látẹ̀yìn pé ṣé kò rẹni bá sọ̀rọ̀? Ṣé bàbá ilé ló fẹ́ bá sọ̀rọ̀? Ṣé ó bu ìkún bàbá ẹ̀? Ká tẹ̀ sọ pé bóyá bàbá ẹ̀ wá, bàbá ẹ̀ ò tẹ̀ wá ní àṣeyọrí kankan, bàbá ẹ̀ ṣáá ló bí lọ́mọ. Tó bá yẹ pé wọn ò ní relationship gẹ́gẹ́ bí bàbá àtọmọ ni, á ti lé bàbá yẹn dànù. Tó bá yẹ pé bàbá yẹn ò tọ́jú ọmọ yẹn ni, tí bàbá yẹn ò wò mí dẹ̀, àmójútó yẹn ò dẹ̀ tó náà ni. But tó bá yẹ pé bàbá yẹn ò sínú life ẹ̀ ni, bọ̀bọ̀ yìí ò tẹ̀ nífẹ̀ẹ́ nìkan bàbá ṣe irú ẹ̀ ló máa lé bàbá ẹ̀ dànù pé òun fẹ́ rí, torí pé kò care nípa anybody. Ṣó ti yé yín? Bàbá ẹ̀ ló ń sọ báyìí sí wípé ó ṣà ń wọ́ bàbá ẹ̀ níta. Ṣé táwọn bá ń ṣe gbogbo tó ń wu gbogbo àwọn ìwà tó máa ń wù, táwọn èèyàn máa ń rò pé kò rẹ́ni bá sọ̀rọ̀, ṣé ẹ rò pé ẹnu bàbá yìí lè ká ọ̀gbẹ́ni? Ṣé ẹ rò pé bàbá yẹn ò bá sọ̀rọ̀, ṣé ẹ rò pé ó lè gbọ́? Àbí pé ṣé bàbá yìí tiẹ̀ lè lanu orí ẹ̀ tí ò ní sọ pé kí daddy dákẹ́ ń bẹ̀? Á di àwọn bíi ọmọ, excuse me, mo clear throat mi ni, tó bá sọ pé "Daddy, don't be naughty, don't be stupid." Irú ẹ̀ nà ọmọ yìí. Ṣe rí, ṣé èèyàn á rí ọmọ tí ìràwọ̀ ẹ̀ tó tàn, tó gbogbo ayé ń kó jẹ bẹ́ẹ̀ yẹn, á ní ẹlòmíà máa fi tiẹ̀ tọrọ, àbí òbí tó máa fi tirú eléyìí tọrọ? Ó dàbí wọ́n máa ń sọ ní pé ẹni tó bá sọ pé kóun dàbí olówó, pé kóun kọ́lé bí lágbájá, kóun dàbí lágbájá, kó tọrọ irú ìyà tí lágbájá jẹ. Bóyá ẹni tó bá fẹ́ fi irú Zazu yìí tọrọ, kó sọ pé irú nǹkan tó ń jà lọ́pọlọ ọgbẹ́ni tó fi jẹ́ pé ara ẹ̀ ò balẹ̀, kó má mì ní pè lórúkọ tó ń jẹ́, tá ọpọlọ yẹn ò bá pé àbí tára ẹ̀ ò bá balẹ̀. Torí èmi náà bímọ tèmi, Mi nífẹ̀ẹ́nu òdì pé ọmọ ọlọ́mọ, gbogbo nǹkan tí yóò jẹ́ kára ọmọ ìbalẹ̀, torí ọmọ náà ló sì jẹ́ sí wa, àbí mi ṣáà rò pé tí ju 30 something lọ, tàbá ṣáà bí wọ́n jẹ́ 30 something, tàbá yọ kúrò, n bá pé 20 years or 20 something, mo ṣáà lè bí lọ́mọ. Ṣe rí, pàápàá díẹ̀ náà ló fi jọmọ mi lọ. So ta ló máa bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀ débi pé ògo ẹ̀ kò ní di ògo àná, ògo ẹ̀ ò ní dògo àná, ògo ẹ̀ ò ní dògo àná? Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó di ọwọ́ Zazu. Mo sọ pé tá a bá ní kán pín fídíò yìí kan, ṣé òun tiẹ̀ máa ń gbọ́ ni? Ọ̀tọ̀ ló gbá pásítọ̀ létí tó wá ń speak in tongues later tó lóun di born again àbí nǹkan kan. Ó ṣàbílì pé bóyá àṣetì ni wọ́n ṣe ló ní lára ni o, bóyá àṣegbé ni o, bóyá àkọ́kọ́ kò tiẹ̀ sí nǹkan tí ì bá ní ní àjẹsára. Kó bá dẹ̀ jẹ́ ìgboyà ògbójú lásán náà ni, ìwọ̀nba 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 àwọn kinní kan á ní dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ́. Mi ní sọ jù báyìí lọ, èyí tí mo rí lórí ọ̀rọ̀ Zazu nìyẹn. Ṣùgbọ́n ìjímèrè Zazu ṣọ́gígùn, èmi ò pray pé kó wálẹ̀ o, torí ìtò ti dáná rẹ kò ní bàjẹ́, torí ẹni tó bá ní kí tọmọ làkejì ń máa dà, ẹni yẹn náà tó nàka kan sí ìka kan sọmọ làkejì ẹ̀, mẹ́rin tó kù kó máa jẹ́ tiẹ̀. Ìbàdà wáyé wáyé, wọn bá pè lẹ́jọ́ pátápátá, wọn á fine ẹ̀ pátápátá, wọn á ní wọn á ṣàdájọ́ ẹ̀ṣà, wọn á ṣèdájọ́ tó tọ́ àti tó yẹ fún. But Zazu, tabarẹni tó mọ̀ tó ń gbélé, ẹ jẹ́ kí wọ́n lọ ra kí ni wọ́n máa ń ra syrup tó máa ń rà, bóyá kí ni nǹkan tí wọ́n lè rà fún ọ, kí ni bóyá oògùn oorun, bóyá Valium 5 ni, kó ṣáà tiẹ̀ sùn kára ẹ̀ balẹ̀, kó jí kó wo rẹ̀ pé kí ló ń ṣe òun, bó lòun ti bára òun yìí. Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ o. Mi ní sọ pé Ọlọ́run á wò sàn, ṣùgbọ́n bó ṣe ń ṣe yìí kò jọ tẹni tó normal. Tó bá tẹ̀ jẹ́ tí ìlú òmọ̀ká ń sìn is another thing, but ìlú mọ̀ọ́ká, ogún ẹ̀ ò ní wọ mi o, tó ti dáná ọ̀rọ̀ níbàjẹ́. Ṣùgbọ́n Zazu, pẹ̀lẹ́, ó tó ọwọ́ ẹ̀ o. Ẹ ṣé tẹ́ ń gbọ́ mi, ẹ ṣé tẹ́ ń tẹ́tí sí mi, ẹ bá mi like video, kẹ́ subscribe sí, ẹ ṣé kẹ́ bá mi tún pín. Màá rí yín lórí ètò bọ̀. Gẹ́gẹ́ náà ṣe mọ̀ pé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan-an.
Ó jinlẹ̀.